Òpè nípe ní Ṣọlá ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí bàbá mi. Ìbà rẹ lónìí bàbá mi tó ju bàbá mi lọ. Àtòfọ̀rọ̀ àti bí òkè o. Ọba tó ju gbogbo ayé lọ. Ẹ̀rù jẹjẹ bàbá mọ́ orúkọ. Yàgbó yàjù ọkùnrin ogun. Arógun dádé o. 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 Arógun má ṣojo. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run tó ju gbogbo ẹ̀dá lọ. Ọba tó bá rí ọ̀fìn ó dẹni yẹ̀yẹ́. Ọba tí ò bá pọ́n Ọlọ́run lé bàbá mi kò lè níyì láéláé. Àrọ́bà fìlọ́ba pa. Olúwa mi ò tó rí ọ̀fìn. Mo súnmọ́ ba níwọ̀n gbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ìgbèje. Àrọ́bà fìlọ́ba ń jákulẹ̀ bàbá mi, mi ò tó gbọ́dọ̀ wojú rẹ Ọlọ́run gbogbo àgbáyé. Ìwọ lọba tó pè mí tó wá rí ní Ọlọ́run tí ò jẹ́ ìṣègbè. Èmi ẹni tí ẹbí ti kọ̀ rè, ará kọ̀ mí, ẹbí kọ̀ mí, àwọn èèyàn kọ̀ mí. Wọ́n ní ẹ má bá ṣeré, àkẹ́bàjẹ́ ọmọ ni. Wọ́n ní kí ló fẹ́ gbèsè láyé, ṣùgbọ́n ẹ̀rù jẹjẹ bàbá ọmọ orúkọ wà mí rí láàrin wọn. Ó pè mí, ó pè mí ṣọlá, ó pè mí, ó pè mí ṣògo, ó pè mí, ó tú mi ṣe, ó sọ mí di ẹni, ó sọ mí di ẹni ẹ̀yẹ, ó sọ mí di ẹni ọ̀pọ́nlé. Ìbára lónìí Ọlọ́run mi o. Praise the Lord. Praise the living Jesus. The Lord is good. Sọ pé lọ́rọ̀ òní mi ò ní wá lásán. Ìwọ tó o bá gbàgbọ́ pé ò ní wá lásán ni mò ń bá sọ̀rọ̀ o. Amen. Dádì yẹn bá wa sọ̀rọ̀ gan. Amen. Ẹ wo, mo máa sọ bí mo ṣe gba Jésù. Bẹ́ẹ̀ ṣe wá sí program lèmi náà wá ní ọjọ́ kan. Nígbà tí wọ́n ṣe ìsọjí ẹ̀ ní 1987 nílùú mi. Mo burú díẹ̀. Amen. Mo wà ní ẹgbẹ́ ìmèrè, mo wà ní ẹgbẹ́ ẹ̀jẹ̀. Àwọn èèyàn kọ̀ mí sílẹ̀, wọ́n ní mo ti burú jù. Tí ò bá gbéná sórí tó bá déwájú mi, màá sọ. Amen. Ṣùgbọ́n mo wá wòrán ní ọjọ́ tí wọ́n ṣe ìsọjí yìí. Olúwa bá mi pàdé. Sọ pé lóru òní mi ò ní wá lásán. Sọ pé ẹlẹ́dàá mi ò, láàárín àwọn èèyàn mi ò ní wá lásán. Màá rí tèmi ṣe, ó yá sọ́dí àdúrà. Olúwa má jẹ́ wá lásán lóru nítorí pé o ti kà mí yẹ. Mi ò débi rí o, first time mi nìyí. Olúwa má jẹ́ wá lásán. Olúwa má jẹ́ wá lásán. Olúwa jẹ́ kí rí tèmi ṣe. Ẹ̀jẹ̀ Jésù fi rà mí padà lónìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn tó lè gbàdúrà dà, ṣọ́ wà ń bí? Ẹ wà ń bí? Ló dà fún yín lórúkọ Jésù. Jésù máa ń tún ayé ènìyàn ṣe. Amen. Bí mo ṣe wà yìí, mi ò kájú class 2 lọ. Ṣùgbọ́n tí n bá lọ sí court, mo máa blast lawyer. Lawyer kan, mo ní, "If you don't qualify to be a lawyer, go and resign." Mi ò dẹ̀ kájú class 2 lọ. Ṣùgbọ́n you cannot cheat me. Ta ló kọ́ mi? Jésù. Amen. Ó sọ fún pé Jésù ọmọ Dáfídì, láàárín ọ̀pọ̀ èèyàn ṣàánú fún mi lónìí. Ẹ sọ di àdúrà. Jésù ọmọ Dáfídì, láàárín àwọn èèyàn ṣàánú fún mi lónìí. Ó tẹ̀mí ó ṣàánú fún àwọn tẹ̀mí ó ṣàánú fún. Ìyẹn ní pé kì í ṣe gbogbo ènìyàn yóò rà á nígbà, ṣùgbọ́n kìkì àwọn tí ó ṣàánú fún mi. Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. Jésù Olúwa wa. Amen. Kí n tó padà sínú prayer, mo fẹ́ give testimony. Bàbá tó bí mi oníṣègùn ni, ìyá tó bí mi léwé ọmọ ni. Amen. Fún ara mi ni mo stop school. Reason wo fi stop school ni pé tíṣà tó bá nà mí, wàhálà ni. Tí mo bá ṣẹ̀ pẹ̀lú àwọn kíláàsì mi, tó bá nà wọ́n ní bíi 5, wọ́n á nà mí ní 50. 50 yẹn, ọwọ́ kan ni mo máa jẹ́ sí. Mo máa tẹ́wọ́ kan báyìí, wọ́n á dẹ̀ nà mí ní 50.
Tíṣà tó nà mí ní 50 lára máa máa ro èmi tó nà ní 50, ara ò ní ta mí, kò ní ro mí. Praise the Lord. Amen. Praise the Lord. Mo máa sọ pé tó bá ní kíyàn wá lajú kó máa bọ̀ nínú Jésù. The reason why ni pé tó bá wà ní ayé, wàá wò bí o gbádùn, but tó bá wọnú Jésù, wàá sunkún fún àwọn ọ̀kọ́kọ́ tó ti là kọjá, tó ti ṣe láì mọ̀. Amen. Ẹ mo jẹ́ èmèrè, èmèrè póríṣ, èmèrè omi wà, èmèrè dí ọ̀gẹ̀dẹ̀ wà, àjẹ́ pupa wà, àjẹ́ dúdú wà, àjẹ́ funfun wà. Ṣùgbọ́n wọ́n bí mi ní èmèrè. Nígbà tí mo wá dàgbà díẹ̀, orogún ìyá mi fún mi ní àjẹ́ ṣe òkú di méjì. Tí mo ti ń rìn ní aago kòòru, mi ò tí pé 10 years. Praise the Lord. Bí mo ṣe wà yìí, tí wọ́n bá ní kí n rí gbogbo Abẹ́òkúta yìí ká ní 1 o'clock lóru, mo lè rìn níbi tí àyà kò mí dé, torí kò ti mọ́ mi lára. Amen. Àwọn daddy yẹn lè sọ tó wọ́n máa ń sàtọ̀ yìí, wọ́n lè sọ nígbà tí wọ́n bá mi lórí òkè, orí òkè tí mo wà yẹn gbó ni. Tó bá fi gbogbo agbára pariwo, wọn lè gbọ́, ṣùgbọ́n mo máa wà ń bẹ̀, mo máa gbàdúrà. Àwọn tó bá wá síbẹ̀ lóru ni wọ́n sá fún mi. Amen. Àwọn tó wá síbẹ̀ lóru, àwọn máa sá fún èmi nígbà tí wọ́n bá rí mi. Èmi tí mo wà ń bẹ̀, mi ò kí ń bẹ̀rù. Ìdí tí mi ò fi bẹ̀rù ni pé mo ti rìn nínú ayé kí n tó gba Jésù, ṣùgbọ́n nígbà tí mo gba Jésù, mo wá rí pé agbára ju agbára lọ. Amen. Ó ní ọba ju ọba lọ. Mo ní ọba ju ọba lọ. Jésù mi ju gbogbo ọba lọ o. Ọba ju ọba lọ, ọba ju ọba lọ tó bá gbàgbọ́. Amen. Ṣùgbọ́n tó o bá gbàgbọ́, wà á máa bẹ̀rù, bọ̀ tó bá gbàgbọ́, ò ní bẹ̀rù. Mo gbé àgbà àwọn ìgbé ayé tí ò ní ìtumọ̀ nígbà tí mo wà lọ́mọdé, àwọn ìgbé ayé tí ọmọ ò lè bá lọ́wọ́ òbí. Praise the Lord. Amen. Torí mo máa ń fẹ́ kí n máa jẹ́wọ́ Jésù níwájú àwọn èèyàn ní oore tó ṣe nínú ayé mi. Àwọn òbí kan ní sọ ìyá mi wá ní kó má bá mi ṣeré. Ah, wọ́n ní ṣe kẹ́ ẹ má bá ṣeré o, ìyẹn kẹ̀. Wọ́n máa ń lé àwọn ọmọ wọn kó má bá mi ṣeré, torí mi ò ń gbọ́, mi ń gbà. Mo dẹ̀ lè ná 20 boys pa, ẹ̀ṣẹ́ ni máa yọ, máa gba báyìí gbà àbúrò ní ẹni àbúrò ṣì ní ẹ, máa bá tiẹ̀ jẹ́, máa fún báyìí gbà, ọba samasọ́ọ̀tì ni. Tí bá nà wọ́n tó, máa béèrè pé kí ni mo fi nà wọ́n, kí irú mi máa nà obìnrin ọkùnrin bíi 20. Amen. Mo ti fọ́kùnrin lẹ́sẹ̀ báyìí tẹ́yìn ẹ̀ yọ, mo ti mú mi, mo ti torí ẹ̀ bọ́ dẹ́sì. Ṣùgbọ́n nígbà tí mo bá Jésù pàdé, mo wá wò ó pé wá àwọn ìgbé ayé játijàti rádaràda ni. Ìwọ tó bá wà nínú ìgbé ayé ẹ̀ bá mo fẹ́ kó gba Jésù sínú ayé rẹ̀. Amen. Èmi mo kọ́ gba Jésù náà, àwọn ọmọ ìyá mi, but I thank God, àwọn àbúrò mi gba Jésù, ìyá mi gba Jésù. Praise the Lord. Nígbà tí mo gba Jésù ní 1987, bàbá mi ní kí pásọ̀ yẹn máa mú mi lọ. Pásọ̀ yẹn wá láti Ìbàdàn, bàbá Káàdé Williams, wọ́n pẹ̀lú àwọn tó ṣètọ́jú yẹn. Bá mi ní ẹ fọlọ́run sọ wọn sọ gbá Jésù. Ah, ibà sọ bàmí máa mú lọ, ṣé mi yọ̀ǹda tó kọ́ àtàrà rẹ̀, ṣé mi yọ̀ǹda rẹ̀ rẹ̀, torí pé wọ́n mọ̀ pé mo le. Amen. Kò dẹ̀ sẹ́ni tí mi ò lè dojúkọ, ṣùgbọ́n mo ní ẹ̀kọ́ ní pé mi kì í parọ́. Amen. Bí mo ṣe le tó, ah no, tó bá pààyàn, tó bá ta ló pa bàtàbàtà ló pa, mo wà ń bẹ̀ ńgbà tó pa. Tí n bá pààyàn, bàtà ló pa yẹn, máa ní ah, èmi mo pa, ó ṣẹ̀ mí ní o. So wọ́n mọ̀ mí pé mi kì í parọ́, but mo le. Praise the Lord. Mo wá rántí pé nígbà tí mo wá àwọn nǹkan yìí, ayé yóò ní ìtumọ̀. School, mo drop out. Mo ní wọ́n ní èèwọ̀ ní fún mi láti kàwé, pé school kì í ṣe ọ̀nà mi. Bó mo remember woman kan, wọ́n pe woman yìí ní Mrs Olùsọ̀yà, kọ́lọ́run kó dẹ̀lẹ̀ fún wọn, kó dáríjì wọn, tí dáríjì bá wà fáwọn òkú. Ìyá yẹn ní owó màgbọ́rí kan ní school, ọ̀nà yóò gba school kọjá. Ṣé mọ̀ pé sáládé bá díyàn létí, kò sára tí ò ní dá. Amen. Ṣùgbọ́n mo kàn dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìdí tí mo fi máa ń yin Jésù nígbà gbogbo yẹn pé ó kọ́ mi, ó wá mi rí, ó tún mi ṣe. Níbi tí wọ́n ní mi ò wúlò, mo wúlò ń bẹ̀. Amen. Amen. Praise the Lord. Nígbà tí mo wá sisi, mo jẹ́ ọ̀tọ̀ rẹwà níwọ̀nba, mo wá ń dúdú, mo ń dán, mo ní ẹyin ojú, Mo ní etí, etí mi tóbi. Praise the Lord. Tí àwọn tó bá wọ̀n mí bá wà níbí wà, wọ́n á jẹ́ ẹ̀sùn tọ́ ni. Tí mo bá yí ojú mi níbi tí ọkùnrin wà, wọ́n máa ṣubú. Ojú yẹn white. Tí mo bá yí báyìí, máa gbé báyìí ni. Gẹ́gẹ́ mi kẹ́ bá wẹ́ gbogbo wẹ́ scarf, ẹ̀gbẹ́ ni máa wé sí. Mo máa ń gẹ BJ ni máa ń gẹ ìgbà yẹn, wọ́n máa ní Brother Johnson. Tí bá gẹ báyìí, tí bá ti bounce báyìí, máa bounce báyìí ni máa ṣe ni. Ọmọ, kí ló ṣẹlẹ̀? Kí ló lọ ní floor? Àbáyé ìyẹn ò fẹ́ dà ní. Kí ló ṣẹlẹ̀? Àwọn ìgbé ayé rádaràda bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n Jésù bá mi pàdé. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Amen. Gbogbo táyì yẹn, mo máa ní boyfriend. Ṣe mọ̀ pé ẹni tí ò bá ti máa rí boyfriend náà máa pè é. Àwọn ọkùnrin tó ń bá mi sùn, kì í ṣe èmi ni wọ́n ń bá sùn, torí mi ò abort rí. Mi ì tiẹ̀ lóyún dé máa ní fẹ́ abort, máa ní fẹ́ mọ̀ òkú tó fi ń abort. Èmi kọ́ ló ń bá sùn. Amen. Kì í ṣèmi ni wọ́n ń bá sùn. Ṣùgbọ́n nígbà tí mo gba Jésù, mo lóyún. Oṣù tí mo gba Jésù, oṣù yẹn ni mo take it. Amen. Praise the Lord. Nígbà tí mo take it, inú àwọn òbí mi dùn torí.